Tó mo kí yín o, ọ̀dẹ̀ òdùn bí, ẹ káàárọ̀, ẹ káàsán, àjíǹde àtayọ̀ yóò máa jẹ́ fún wa o. Ẹ wo, ààrẹ Trump ti ṣe, ó ti ṣe kiri yẹn fún bàbá Tinubu o. Èé, kódà ó ti fi jẹ́ kó yé bàbá Tinubu pé kó wo ẹ̀yìn rẹ̀ wò. Ó ní bàbá Tinubu, wo ẹ̀yìn ẹ wò. Ààrẹ Trump ó sọ, ó ní ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kò gba òun ní just 24 hours láti fi gbámú ṣíkún. Láì ṣẹ́dìyẹ, ẹ fẹ́ gbódìdí bàbá Tinubu mú ṣíkún. Ẹ jọ, pẹ̀lú gbogbo àwọn DSS, àwọn army, àwọn ọmọ ogun Nàìjíríà, àwọn ọlọ́pàá, àwọn special forces tó máa ń rọ̀gbà yí bàbá Tinubu ká ní gbogbo ìgbà. Ṣé tí tó rọ̀gbà yí Ṣèyí Tinubu la fẹ́ sọ ni? Tàbí tó rọ̀gbà yí bàbá Tinubu gangan ká? Kí odidi Trump wá wo bàbá Tinubu sùnsùn, kó wá sọ fún bàbá Tinubu pé, "Ọ̀gá, máa wo ẹ̀yìn ẹ dáadáa o." Ó ní kó máa wo ẹ̀yìn ẹ dáadáa. Ó jẹ́ kó yé pé kò gba òun ní just 24 hours láti mú bàbá Tinubu ṣíkún láì ṣọmọ ẹdìyẹ. Ah ah, bàbá Tinubu, wọ́n ní ẹ máa wo ẹ̀yìn dáadáa o. Níbi tá à ń bá lọ́sìn, wọ́n ní bẹ́ẹ̀ bá rìn, bẹ́ẹ̀ bá rìn dáadáa, ṣíkún ni wọ́n á mú yín láì ṣọmọ ẹdìyẹ. Wọ́n ní tẹ́ ẹ bá rìn tí rìn yín gan bá tún wọ́, gálábà ni wọ́n á mú yín, tẹ́ ò sì ní rí nǹkan kan ṣe. Now, Trump tún wá sọ̀rọ̀ o. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, ìyẹn President Donald Trump, ó ti ṣe kìlọ̀kìlọ̀ fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní kó máa wẹ̀yìn rẹ̀. Ó ní kó máa wẹ̀yìn rẹ̀ nítorí ó ṣeé ṣe fún àwọn orílẹ̀-èdè US láti mú ṣíkún láàárín 24 hours. Kódà wọ́n ní àwọn ọmọ ogun Nàìjíríà gan wọn ò ní mọ̀ wípé ó ti kúrò láàárín wọn. Wọ́n á kàn déédéé wá bàbá tì ní láàárín wọn ni. Èé, mo fọ́ o. Wọ́n ní ọmọ ogun Nàìjíríà gan tiẹ̀ ní mọ̀ tí wọ́n á fi mú bàbá lọ́wọ́ kan. Ọlọ́mọ ogun gan tiẹ̀ ní mọ̀, òun ò ní dá anybody láàmú. Ó wá ní ṣẹ́rú ìgbésẹ̀ yìí là ń pè ní swift and decisive. Bẹ́ẹ̀ ni o. Ó ní citing American military intelligence and power. Tó túmọ̀ sí pé àwọn ọmọ ogun Amẹ́ríkà, wọ́n ní òye gan o. Wọ́n ní òye ju gbogbo level tí ẹ̀ ń wò yẹn lọ. Wọ́n ní òye ju gbogbo level tí ẹ̀ ń wò yẹn lọ. Wípé bàbá Tinubu ṣíkún ṣíkún ni o. Ni wọ́n máa mú bàbá Tinubu tí kò bá ṣe kíni, tí ò bá múra. Wọ́n ní tí ò bá múra, wọ́n ní ṣíkún ni wọ́n mú o. Látẹ̀ni làfi kí bàbá Tinubu máa rìn kó máa wẹ̀yìn ni nítorí ọ̀rọ̀ Trump. Ó ti gba kí bàbá Tinubu máa rìn kó máa wẹ̀yìn o. Nítorí bí bẹ́ẹ̀ kọ́, Trump ò máa mú ní síésíé. Kódà kò mú ní ṣeréṣeré rárá. Ó ti ń jẹ́ kó yé bàbá Tinubu wípé kó má lọ kọjá ààyè ẹ̀, kó ṣe jẹ́jẹ́, kódà kó ṣe pẹ̀lẹ́. Nítorí alágẹmọ tó ṣe tọ́ńká-tọ́ńká ikú ń pa á, à ń bèlè tà sí ọ̀pọ̀lọ́ tó ń jọra rẹ̀ mọ́lẹ̀. Ó ní kí bàbá Tinubu kó máa rìn, kó máa wẹ̀yìn o. Nítorí bí bẹ́ẹ̀ kọ́, wọ́n ní ṣíkún ni àwọn yóò mú bàbá Tinubu. Ẹ jọ̀ọ́, kí lẹ̀ṣẹ̀ bàbá Tinubu báyìí torí Ọlọ́run? Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn lọ, ẹ jẹ́ á gbọ́ ohun tí àwọn ènìyàn ń sọ. Bẹ́ẹ̀ nínú àwọn ènìyàn kọ̀ọ̀kan dùn. Ṣé mọ̀ pé wọ́n ní, à, bàbá, tó bá jẹ́ pé Trump lè ṣe ni, wọ́n ní kì bá ti ṣe kíákíá kíákíá. Bẹ́ẹ̀ lẹlòmíràn sọ pé kó tiẹ̀ gbá bàbá mú ná. Bẹ́ẹ̀ mi Trump gbé, bẹ́ẹ̀ mi ò gbé, wọ́n ní kó dán an wò ná. Wọ́n ní ìgbà yẹn lòun náà á mọ̀ pé ọmọ ogun Nàìjíríà náà ò kéré nú ayé. Wọ́n ní kó dán an wò. Bẹ́ẹ̀ ni wọ́n sọ pé, ẹ, bàbá, ẹ tiẹ̀ dán wò, ẹ mú ná. Ìgbà yẹn lẹ máa mọ bí Ọmọ ogun Nàìjíríà náà ìwọ̀n tí wọ́n tó. Bẹ́ẹ̀ làwọn ọmọ Nàìjíríà pariwo, bàbá à ń bẹ lẹ́yìn bíi ké, ẹ tẹ̀ ẹ́ sójú ẹ̀, ẹ tẹ̀ ẹ́ sójú ẹ̀ o. Wọ́n nígbà wo lẹ́wàá kẹ́ ẹ tètè máa bọ̀ kẹ́ ẹ wá mú bàbá. Àá, odidi bàbá Tinubu, odidi bàbá Tinubu ní Trump sọ pé òun máa mú gálá. Ẹ kò sí wàhálà o bàbá, ẹ̀yin náà ẹ tètè ta mọ́ra, ẹ ta mọ́ra, nítorí Trump ò ṣeré rárá rárá. Trump kò ṣeré o. Ṣẹ́rí tí lórí ọ̀rọ̀ Christian genocide ṣe ló wá lajú àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà sí Nàìjíríà gan ni gedegbe. Débi wípé gbogbo òṣèlú Nàìjíríà ká sọ pé ẹ̀mí wọn náà ò dé. Nígbà tó ti sọ pé ẹ̀mí ààrẹ ò dé, á jẹ́ pé ẹ̀mí gbogbo olóṣèlú Nàìjíríà náà ò dé. Bíi ti bàbá Gumi, wọ́n lẹ́mìí yín náà ò dé o. Bàbá Gumi wọ́n ní ẹ̀mí yín náà ò dé. Tó túmọ̀ sí pé n tó fi lè mú kí Trump sọ pé òun lè mú bàbá Tinubu ṣíkún. Ọmọ Nàìjíríà, ẹ lọ fọkàn balẹ̀, nítorí àti mú Gumi ò ní nira náà nìyẹn. Àbí nítorí ara àwọn ọ̀bàyéjẹ́, ìkà, aláìnílọsíwájú tí wọn ò fẹ́ kórílẹ̀-èdè nílọsíwájú ẹ̀dá tá a ní ní àárín àwọn olórí wa nìyẹn. Ara tá a dẹ̀ fi ń pariwo rèé pé Trump wá ràn wá lọ́wọ́, wá ràn wá lọ́wọ́, nítorí orílẹ̀-èdè Nàìjíríà ipá ìjọba wa ò ká wọn mọ́. Àwọn aráabí ipá ìjọba ò ká wọn mọ́, torí ẹ̀ la ṣe ń pariwo Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Nítorí bí Yorùbá bá lọ tá a lọ dá dúró, àǹfààní ńlá rèé. Àǹfààní ni yóò jẹ́ fún gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà lẹ́yìn odi. Nítorí a tiẹ̀ lè bọ́ lọ́wọ́ ìka àwọn èèyàn yìí, lọ́wọ́ àwọn tí ò fẹ́ kórílẹ̀-èdè ní ìlọsíwájú. Àbí nígbà tí ọba fún wa lómìnira mọ́ tó pín ìlú yìí, bàbá Trump, ẹ bá wa pín ìlú yìí kó ní kálukú lọ. Ìgbà yẹn ni ìtura àtàláfíà ó túbọ̀ wọ orílẹ̀-èdè lẹ́ẹ̀kan sí i. Tó a ò ní rí jù báyìí lọ, nítorí a máa bẹ̀ ọ́ bí ẹni bẹ̀ sùn àṣẹlẹ̀ṣẹ̀ yóò sì máa bẹ̀nà wò. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀jọ́, ẹ jẹ́ yàwó èèyàn lọ́tún lósì pé Yorùbá Nation is the only solution la fi ń kí i pé ó dàbọ̀.